Parí lórí igi àgbélébùú. Ní ibi agbárí níbi tí a kan ọ̀dọ́ àgùntàn mọ́. Níbi tí ẹ̀jẹ̀ rẹ̀ ti ṣẹ́ sílẹ̀ fún ìwọ àti èmi, fún ìwẹ̀nùmọ́ gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo. Níbi agbárí tá kan olùgbàlà mọ́. Níbẹ̀ ló parí gbogbo ègún ayé mi.
Níbi agbárí tá kan olùgbàlà mọ́.
Níbẹ̀ ló parí.
Níbẹ̀ ló parí gbogbo ègún ayé mi. Níbi agbárí tá kan olùgbàlà mọ́.
Níbẹ̀ ló ti
Níbẹ̀ ló parí gbogbo ègún ayé mi.
Níbi agbárí tata ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn sí. Ibẹ̀ ló sọ pé ó parí gbogbo àìní ayé mi. Níbi agbárí tata ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn sí. Ibẹ̀ ló sọ pé ó parí gbogbo ìṣẹ́ ayé mi. Ó kó ẹ̀ṣẹ̀ mi lọ, ó dá mi ní ìdè. Ó tú mi sílẹ̀ ò lọ́wọ́ kìnìún ayé. Jésù sọ mí dọmọ pẹ̀lú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Níbi agbárí, níbẹ̀ ló sọ pé ó parí. Níbi agbárí, níbẹ̀ ló sọ pé ó parí.
Níbi agbárí tá kan olùgbàlà mọ́.
Níbẹ̀ ló ti tán.
Níbẹ̀ ló parí gbogbo ègún ayé mi. Níbi agbárí tá kan olùgbàlà mọ́.
Níbẹ̀ ló parí sí.
Níbẹ̀ ló parí gbogbo ègún ayé mi.
Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́gẹ́ tó kú. Ó kú lórí igi àgbélébù fún gbàlà. Pẹ̀ni tó gbàgbọ́ yóò rí iye àìnípẹ̀kun. Pẹ̀ni tó bá gbàgbọ́ yóò rí iye àìnípẹ̀kun.
Níbi agbárí tá kan olùgbàlà mọ́.
Ibẹ̀ ló parí sí.
Ibẹ̀ ló parí gbogbo ègún ayé mi. Níbi agbárí tá kan olùgbàlà mọ́.
Ibẹ̀ ló ti tán.
Ibẹ̀ ló parí gbogbo ègún ayé mi.
Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́, tí a sì di ẹrù wíwo lé yín lórí. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń dààmú, tí pòrúurú pọ̀ lọ́sàn-án àti lóru. Á bá ẹ ṣe tirẹ̀, á dá ẹ ní ìdè, á tú ẹ sílẹ̀ ò lọ́wọ́ kìnìún ayé. Jésù á sọ ẹ́ dọmọ pẹ̀lú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Níbi agbárí, níbẹ̀ ló sọ pé ó parí. Níbi agbárí, níbẹ̀ ló sọ pé ó ti tán.
Níbi agbárí tá kan olùgbàlà mọ́. Níbẹ̀ ló parí gbogbo ègún ayé mi.
You are justified, my Lord. You are justified, my Lord. Unto thee ni mo surrender. Unto thee ni mo surrender. Pátápátá. You are glorified, my Lord. You are glorified, my Lord. Unto thee ni mo surrender. Unto thee ni mo surrender. Pátápátá. You Justify.
Justify, my Lord.
You will justify.